Síbi ilé tó gbà, ó mú Genesis lọ́mọ landlord wípé, "Bàbá landlord yìí, ẹ wá wo aláàánú mi." Irú nǹkan tá a fẹ́ kẹ́ máa ṣe nínú Islam nìyẹn. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń jà nínú Islam, irú iṣẹ́ rere tá a fẹ́ kẹ́ máa ṣe nínú Islam nìyẹn. Gbogbo tuntun rí kíní ìsìn. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń jà nínú Islam, mùsùlùmí ni Genesis kó tó di Christian. Ẹ máa kọ́ṣe ànábì lára jẹ́, ẹ máa kọ́ṣe ànábì, ẹ máa fi ṣèwà wù. Ẹ máa kọ́ṣe ànábì, ẹ máa fi ṣèwà wù. Ẹ yé fi ẹ̀sìn Islam, ẹ yé fi wùwà jàgídíjàgan. Ẹ máa kọ́ṣe ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìyá yìí mú Genesis lọ sọ́dọ̀ landlord ẹ̀. Aláàjì ní landlord ìyá yìí. Ìyá yìí ní aláàjì tó wà tó nílé yìí. Ìyá yìí láwọn ò rówó ilé san, àwọn ò tún rówó iná san. Àwọn ní kí aláàjì yìí kó jánú àwọn. Aláàjì yìí ò jánú àwọn. Ẹ wo orú aláàjì tó nílé yìí náà, àríkọ́ṣe Islam àríkọ́ lára aláàjì yìí. Ó ní kàkà kóhun jáná ìyá yìí, ó ní kí kọ́ má jáná ìyá yẹn, kí ìyá yìí máa lóná lọ. Mo máa play fún yẹn, máa gbọ́ o. Orí Genesis tún wá wú, ó ní fún pé òun tún bá láàánú bíi tòun pàdé. Ẹ jẹ́ kí n play fún yín kẹ́ gbọ́. Ó lóun máa ṣe bọ́ọ̀ sílé aláàjì yẹn. Ẹ máa gbọ́.
Daddy Genesis, wọ́n gbà mí lọ́wọ́ ìṣẹ́, wọ́n tún ṣí ṣọ́ọ̀bù ńlá fún mi, ìmọ̀ ní ọwọ́ kàlàjì.
Wọ́n ní torí girama láti wá síbí, so a gbọ́dọ̀ touch aláàjì náà. Wọ́n náà aláàjì kì í ní àwọn lára, wọ́n náà wò rówó náà sọ pé aláàjì bí ṣe bẹ̀rẹ̀ yọ àwọn ní kálájì yọ, kálájì ní káwọn máa yọ, kò dẹ̀ sówó náà, kò dẹ̀ tó lè sanwó lé, so a máa ní láti gbẹ́ bọ́ọ̀lù síbi.
Orí náà lè ṣe já o.
Ṣe rí Genesis ní torí pé òun rí aláàánú bíi tòun tó tún ṣàánú ìyá yìí, aláàjì dẹ̀ ló nílé yẹn. Genesis wá sọ fún bàbá aláàjì yìí pé òun máa tún gbẹ́ bọ́ọ̀ sínú ilé wọn. Ẹ wá wo orin tí màá yẹn kọ. Aláàjì ní màá yẹn o. Ẹ wo orin tí màá yẹn kọ. Ó ní torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa lẹ́nu aláàjì. Kí ló fà á? Kìrìsìtẹ́nì ṣe lóore, inú ẹ̀ dùn títí ó tún kọrin kìrìsìtẹ́nì. Aláàjì dẹ̀ ní máa yìí. Ó ti gbàgbé pé òun tiẹ̀ tí òun aláàjì lòun láàrin ẹ̀mà tí ó ní wọn ló yẹ kí aláàjì yìí kọ. Ṣèbó yẹ kálájì yìí yóò bọ́ ànábì wọn sallallahu alaihi wasallam. Orin tó yẹ kálájì yìí kọ ni pé ẹ̀yin òbó, ẹ̀yin òbó, ẹ̀yin òbó ànábì bàbá Fátímọ̀, ká lè rówó lò, ká lè rówó ná. Orin kírísítẹ́nì ló jáde lẹ́nu aláàjì. Kí ló fà á? Inú aláàjì yìí ti dùn gbàgbé. Ó ti gbàgbé pé mùsùlùmí mà lòun. Ó ti gbàgbé pé eyín Mẹ́kà máa wà lẹ́nu òun. Ó ti gbàgbé pé òun máa lọ sí Mẹ́kà rí. Ó rí iṣẹ́ rere tí Genesis lòun fẹ́ ṣe sí ilé òun, látara iṣẹ́ rere tóun náà dẹ̀ ti ṣe lẹ̀ ló fi jèrè iṣẹ́ rere lọ́wọ́ Genesis. Látara iṣẹ́ rere tí aláàjì yìí náà ṣe fún màmá lọ́mà yẹn, tó ní kí màmá yẹn fowó ná lẹ̀, tó ní kí màmá yẹn fi owó ilé lẹ̀. Ẹ wá wo bọ́lọ̀ ń ṣe wá gbé Genesis dìde fún aláàánú fún bàbá yìí. Genesis tún wá sọ pé òun máa ṣe bọ́ọ̀ sínú ilé aláàjì yìí. Ẹ wá wo orin tó jáde lẹ́nu aláàjì yìí. Ẹ̀yin mùsùlùmí, ìwà tó yẹ kẹ́ ẹ máa kọ́ ṣe rè. Ẹ yé ṣòṣì lórí Facebook. Mùsùlùmí ni bàbá yìí o. Àfa Saheed Shittu Ọ̀kọ́lọ́mọ àǹkó, ẹ máa kọ́ṣe ànábì. Ìwà tẹ́ ẹ wù lórí Facebook, ànábì ò ṣe jàgídíjàgan. Aláàjì ni bàbá yìí, ó lọ sí Mẹ́kà, mùsùlùmí ni o. Ìgbà tínú ẹ̀ dùn títí, ó ti gbàgbé pé òun lọ sí Mẹ́kà. Orin kìrìsìtẹ́nì ló mú sẹ́nu. Orin kìrìsìtẹ́nì ló mú sẹ́nu.
Daddy Genesis, wọ́n gbà mí lọ́wọ́ ìṣẹ́, wọ́n tún ṣí ṣọ́ọ̀bù ńlá fún mi, ìmọ̀ ní ọwọ́ kàlàjì.
Wọ́n ní torí girama láti wá síbí.
Ṣé ń gbọ́?
A gbọ́dọ̀ touch aláàjì náà. Wọ́n náà aláàjì kì í ní àwọn lára. Wọ́n náà wò rówó náà sọ pé aláàjì bí ṣe bẹ̀rẹ̀ yọ àwọn ní kálájì yọ, kálájì ní káwọn máa yọ, kò dẹ̀ sówó náà, kò dẹ̀ tó lè sanwó lé, so a máa ní láti gbẹ́ bọ́ọ̀lù síbi.
Ṣé ń gbọ́?
Kọ torí náà lẹ ṣe jẹ́ Olúwa, torí náà lẹ ṣe jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe, torí náà lẹ ṣe jẹ́ Olúwa. Ẹ wo orin tálájì kọ. Aláàjì mú orin Christian sẹ́nu látara orin Ọlọ́run tálájì rí. Tẹ́ ẹ bá wá rírú aláàjì yìí ní church, ẹ wá máa pariwo, ẹ mùsùlùmí ni o, ó lọ Mẹ́kà o, ṣó yẹ kó máa lọ sí church? Àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ́ bá rírú aláàjì yìí ní church, inú ọwọ́ máa bí yín pé mùsùlùmí dẹ̀ ni o, ó lọ sí Mẹ́kà yìí, Mẹ́kà wà lẹ́nu ẹ o, ṣó yẹ kó máa kọrin church? Ìwà lẹ̀sìn, ẹ jáwọ́ nú òṣì. Ìwà lẹ̀sìn. Ìwà tí àwọn Kìrìsìtẹ́nì máa ń wù nìyẹn tó fi dàbí ẹni pé wọ́n fa gbogbo ọmọ mùsùlùmí mọ́ra. Ẹ̀yin àáfà ọ̀dọ́ tẹ́ wà lórí Facebook, ẹ máa kọ́ṣe ànábì. Ìwà lẹ̀sìn. Ìwà tí Kìrìsìtẹ́nì ń wù ló fi dàbí ẹni pé gbogbo ọmọ mùsùlùmí wọ́n ti lọ di Kírísítẹ́nì tán. Àwọn pásítọ̀ mélòó lẹ́ni tó ń ṣe òṣì tẹ́yìn mùsùlùmí ń ṣe lórí Facebook yìí? Pásítọ̀ mélòó lẹ́ni tó ń ṣe nǹkan tẹ́yìn àáfàá ń ṣe lórí Facebook yìí? Àáfàá Saheed Shittu ọ̀kan ló máa ń kó tẹ́ ń gbéra yín lọ sí court, tẹ́ ń bára yín jà kiri, tẹ́ ń gbéra yín ṣépè, ẹ̀dẹ̀ máa gbé àkúrà dání. Pásítọ̀ mélòó lẹ́ni tó ń ṣe bẹ́ẹ̀ fúnra wọn? Tàbá wí tán, ẹ ní gbogbo ọmọ mùsùlùmí láti kó lọ sí church tán. Látara ìwà, látara ìwà, ẹ wá máa bú wọn, ẹ ní wọ́n ti ṣìnà. Báwo ni wọ́n ṣe ṣìnà? Báwo ló ṣe ṣìnà? Ọmọ níwà lẹ̀sìn. Ìwà gidi kan báyìí ò sí lára ẹ̀yin àfa orí Facebook yìí. Ìwà lẹ̀sìn. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àánú ni. Ẹ̀yin àfa ọ̀dọ́, ẹ máa ṣàánú. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn àlàáfíà ni. Àmọ́ ẹ̀yin àfa orí Facebook, ẹ̀ nísinmi, èpèlè ń gbéra yín ṣẹ́. Ẹ̀sìn Islam, ẹ̀sìn Ọlọ́run ni. Àmọ́ ẹ̀yin àfa orí Facebook yìí, ẹ̀ tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run, ẹ̀ tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run. Ẹ wá máa pariwo ọmọ mùsùlùmí wọ́n ti di Kìrìsìtẹ́nì tán o. Báwo lọ ṣe ní di Kìrìsìtẹ́nì? Báwo lọ ṣe ní di Kìrìsìtẹ́nì? Ìgbà tẹ́ ẹ̀ wùwà jẹ́ nǹkan kìíní síra mi tí ẹ ti gbàgbé. Báwo lọmọ mùsùlùmí ò ṣe ní di Kìrìsìtẹ́nì tán? Ìgbà tí ò sáré kọ́ ṣe gidi lára yín, ìgbà tẹ́ ẹ̀ wùwà tó fi máa gba Islam, tó bá dẹ̀ rí ibi tí Kìrìsìtẹ́nì ti ń wùwà gidi, wọ́n á change. This is what I comment on Okanlomo life and they block me. Islam is religion of peace. Thank you, Yusuf. Anu Olúwapọ̀. Ọmọ change tẹ́ bá wùwà rere. Most Muslim sí ọ ti lọ change sí Christian tán látara ìwà tẹ́yìn mùsùlùmí wù, ìwà òṣì, ìwà jàgídíjàgan, ìwà pàmí okú, ìwà bó o pa bó o bá o pa bó o pa kó ṣàṣe kan ṣá. Ẹ wá máa sunkún kiri. Ẹ ṣó yẹ kí ọmọ mùsùlùmí lọ ṣe lọ́gbà Jésù? Kò ṣe nígbà Jésù. Ebe rí aláàjì, kò ṣe nígbà Jésù. Ìgbà tó pé ìwà tó ń bá pàdé lára Kìrìsìtẹ́nì, ìwà tó ń ṣíyàn lórí ni. Ó gbàgbé orin Islam. Ó ní torí náà lẹ ṣe jẹ́ Olúwa. Ṣe bórí Kírísítẹ́nì? Ṣe bórí Kírísítẹ́nì? Ẹ̀yin àfa ìsọnù, àfi kẹ́ ẹ máa jìjà wèrè kiri, ẹ dẹ̀ sásábẹ́ Islam, kẹ́ ẹ máa ṣépè kiri, kẹ́ ẹ máa gbéra yín lọ sí kóòtù kiri, kẹ́ ẹ máa fi ọlọ́pàá léyìn yín kiri. Ẹ jáwọ́ ní òṣì, kẹ́ jáwọ́ ní orí burúkú. Òṣì lẹ́ ń ṣe, òṣì lẹ́ ń ṣe. Ibi tó bá wà nínú àdìsá mọ́bì ipe kẹ́ ẹ máa fọlọ́pàá múra yín, ẹgbẹ́ síta, ẹ wá kà síta.
Àwọn ibi tó yẹ kẹ́ ẹ máa kà síta, ẹ ní kà fáwọn èèyàn, ẹ ní kà yẹn. Ọlọ́run ní ègbé òun kó máa bá a bú ni lójú ẹni. Ọlọ́run tún sọ, ó ní ègbé òun kó máa bá a bú ni lẹ́yìn ẹni. Ǹjẹ́ yìí máa karú ẹ̀ síta? Ìgbà tó pé ìwà tẹ́ ẹ̀ wù ó tako nǹkan tẹ́ fẹ́ kà, ẹ̀ nílẹ̀ ká síta. Abẹ́ máa lè kà síta, ẹ̀ nílẹ̀ ká síta. Ìwà tẹ́ ẹ̀ wù ó tako, tó ẹ̀ nílẹ̀ preach ẹ̀. Ó lè gbé òun Ọlọ́run kó máa bá gbogbo abúni lójú ẹni, ègbé òun Ọlọ́run kó máa bá gbogbo abúni lẹ́yìn ẹni. Mi ì tí ì rí àáfà kankan kó wá fi ṣe wá sí rí. Ó dàbí kán ní látàkàrà bùṣì náà mi ṣàṣà làáfà tó fi ń ṣe wá sí, látara pé ó tako òṣì orí burúkú tẹ̀ ń ṣe lórí Facebook, ẹ̀ lè fi ṣe wá sí. Ìwà tẹ̀ ń wù nìyẹn, so ẹ̀ lè fi ṣe wáàsí. Ẹ mọ̀ káwọn èèyàn máa àtàkì pé ẹ wá wo wèrè, ẹ máa wo wèrè tó ní kinní kan kinní kan, ó lè gbé àkúrà dání, ó lè tún sá sábẹ́ Islam, ó sá sábẹ́ umbrella Islam, ẹ̀ ń ṣòṣì kiri. So ẹ jáwọ́ nú òṣì, kẹ jáwọ́ nú orí burúkú. Ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn jàgídíjàgan. Peace ní Islam wà fún, ẹ̀sìn ìfọ̀kànbalẹ̀ ni, kì í ṣe ẹ̀sìn ìjà. Ẹ̀sìn sùúrù, ẹ̀sìn ìfọ̀kànbalẹ̀, ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn ìdẹ̀ra. So ẹ̀yin àfáà tẹ̀ ń bójú mùsùlùmí jẹ́, ẹ jáwọ́ nú òṣì, kẹbọ́lẹ̀ ń di òṣì. Ẹ yé gbéra yín lọ sí kóòtù mọ́, ẹ yé fọlọ́pàá léra yín kiri mọ́. Òṣì lẹ́ ń ṣe. Ẹ̀yin tẹ́ bá sì ń ṣe bẹ́ẹ̀, òṣì lẹ́ ń ṣe. Ẹ kúrò di òṣì. Ṣáná Ànábì Muhammad sallallahu alaihi wasallam ṣó ó ìmọ̀lẹ́ tí ní kàánú àkúrà, àbí bàbá wa Muyideen Ajani Bello tó jẹ́ àgbà fà, níbo lẹ ti rí kọ́ wá bú bàbá yẹn kó máa fọlọ́pàá lé wọn kiri, kó máa gbé wọn lọ court? Bàbá wa àfà Alfulani àti àfà Saheed Shittu, ó dà pé àwọn àgbààgbà nínú Islam wọ́n ti bá wọn parí ìjà. So ẹ jọ̀ọ́, ẹ sinmi ariwo. Then àfà Alfulani, ìyókù kù sí i lọ́wọ́. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa tún àárín Ọ̀kanlọ́mọ àti Saheed Shittu ṣe. Iṣẹ́ ẹbẹ̀ yẹn ó wà lọ́wọ́ Ọlọ́run, ó wà lọ́wọ́ yín. Islam ẹ̀sìn ìdẹ̀ra ni. Islam is a kí ló ń pè, ẹ̀sìn ìdùnnú ni, ẹ̀sìn ìdẹ̀ra, peaceful kìíní ni, peaceful religion. Islam is a peaceful religion. Kò kí ń ṣe ẹ̀sìn jàgídíjàgan, kò kí ń ṣe ẹ̀sìn pamí bó bó kú, bó pamí o kú, bó pamí o ṣe kíní kan. Àbáwọn làwọn Yorùbá ṣe máa ń sọ̀rọ̀ ẹ̀. Ẹ̀sìn ìdẹ̀ra ni. So ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ẹ má sọ Islam di ẹ̀sìn jàgídíjàgan. Gbogbo àwọn ọmọ ìyá wa nínú Islam, wọ́n ti sá lọ ṣọ́ọ̀ṣì tán. Kí ló fà á? Látara ìwà táwọn Kìrìsìtẹ́nì ń wù, látara ìṣe táwọn Kìrìsìtẹ́nì ń ṣe, látara báwọn Kìrìsìtẹ́nì ṣe máa ń ran àwọn aláìní lọ́wọ́. Gbogbo ọmọ mùsùlùmí, ẹ lọ wò wọ́n jọ Sunday, wọ́n ti sá lọ sí church tán, tó rọ́ mọ̀ pé táwọn bá gbé problem àwọn lẹ̀ ní church, àwọn máa ráàánú gbà. Táwọn bá gbé problem àwọn lẹ̀ sínú mọ́ṣáláṣí yín, ẹ̀ ní ṣe wọ́n láàánú, ẹ̀yin náà tún gbé bùkátà yín lẹ̀. Kírísítẹ́nì ní ẹyọ kan yẹn ló fi dàbẹ́ ni pé àwọn mùsùlùmí wọ́n sá lọ sí church. Tó bá di Monday, ẹ̀ tún rí ìborùn lórí wọn. Tó bá di Sunday, wọ́n ń lọ sí church. Ọ̀pọ̀ ọ̀nù Celestial, ọ̀pọ̀ ọ̀nù Kérúbù. Kí ló fà á? Wọ́n rí àánú gbà. So ẹ̀yin olówó tẹ wà nù mùsùlùmí, ẹ máa ṣàánú, ẹ máa ṣàánú. Tẹ bá ní ànító àníṣẹ́kù, tẹ bá rí nínú àwọn ọmọ mọ́ṣáláṣí yín tó bá ké wá bá yín, ẹ máa try kẹ máa rẹ̀ wọ́n lẹ́kún. Irú ìwà tí Genesis wù yìí, a fẹ́ máa rí irú ẹ̀ nínú Islam. A fẹ́ máa rí pé à ìjọba yìí náà nínú Islam ló ṣe nǹkan báyìí. A fẹ́ máa rí. Kì í ṣe pé ká máa rí ìwà jàgídíjàgan tẹ̀ ń wù. Kì í ṣèjà yín la fẹ́ máa wò.
Kì í ṣe bẹ́ẹ̀ ṣe ń sún ara yín lọ sí court la ní interest lé lórí, a ní interest lórí iṣẹ́ rere tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó ní ká máa ṣe.